إلا الله.
لا إله إلا الله.
محمد رسول الله صلى الله عليه وسلم.
محمد رسول الله صلى الله عليه وسلم.
أستغفر الله.
سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته ومنتهى العلم ومبلغ الرضا. اللهم صل وسلم على سيدنا محمد الشفيع المشفع خير خلق الله وعلى الأنبياء والمرسلين وآلهم وصحبهم أهل الله.
Àti Ọlọ́run.
الله أكبر.
Jẹ́mọ́ ẹ̀dá pẹ̀já ní Allahu Akbar.
الله أكبر.
Àfi kíkí ti Ọlọ́run.
الله.
Àfi kí Ànábì wa Muhammadu.
صلى الله عليه وسلم.
Afànẹ́bì kí àwọn ẹni Ọlọ́run tí wọ́n ti lọ.
رضي الله تعالى عنهم.
Maulana Sheikh Adam.
رضي الله تعالى عنه.
Ọlọ́mọ́sàbá bùkún kẹwọn.
آمين.
Bàbá wa Alájí àgbà.
رضي الله تعالى عنه.
Bàbá wa Lágbàjì.
رضي الله تعالى عنه.
Bàbá wa àgbà ilé à.
رضي الله تعالى عنه.
Ọlọ́mọ́sàbá wa pa gbogbo ọkọ̀ pẹ́.
آمين.
Bàbá wa Mudirul Markaz.
أدام الله حياته.
Àlékún àlàáfíà látọ̀dọ̀ Ọlọ́run, ọlọ́mọ́sàbá wa fi jẹ́ wọn.
آمين.
Gbogbo tí jẹ́ àgbà Sheikh Adam.
أدام الله حياته.
Ọlọ́mọ́sàbá wa dúró tì wọ́n.
آمين.
Bàbá wa Alfa ńlá.
أدام الله حياته.
Ọlọ́mọ́sàbá wa fi bàbá láyà balẹ̀.
آمين.
Ọlọ́mọ́sàbá wa pẹ̀lú wọn.
آمين.
Agbóhùn Sheikh Daoud, Ọlọ́run dákun má sọ òkò ìbànújẹ́ síbẹ̀.
آمين.
Wọ́n fi ti bàbá wa Alfa ńlá. Mo fi kí ìkàlẹ̀ gbogbo àwọn àfáà.
دام الله حياتكم.
Bàbá wa ìmáàmù níkàlẹ̀.
أحيي حضرة العلماء فينا.
Gbogbo ẹ̀yin àfáà wa jàǹkànjàǹkàn níjòkó ni mo kí.
حضرة العلماء فينا.
Bàbá wa Jabani.
حضرة العلماء فينا.
Al-Khalifa.
حضرة الفقهاء فينا.
Bàbá wa Al-Mudir.
حضرة العلماء فينا.
Kíkí náà ìfidẹ́ nìkan sí gbogbo àwọn àfáà pátá mo kí.
سلامي لا يفوتكم جميعا.
Wọ́n fi ti àwọn àfáà mo fi kí gbogbo àwa Sàràkí Ọlọ́run tá wà ń kalẹ̀.
سلامي لا يفوتكم جميعا.
Gbogbo àwa tí Ọlọ́run ní kí a fi ìjókòó ká fi yé Sheikh Abdul Wahab Al-Mudir. Ọlọ́mọ́sàbà sẹ́yìn lẹ́sẹ̀ olóore o.
آمين.
Ẹ̀ tó wá jòkó lásán, ẹ jòkó tí wọ́n tá sì kí ọwọ́ yín. Gbogbo bẹ́ẹ̀ tí ń ná tẹ́ wò pé kí ní ìyọ̀ ọ̀tán, Ọlọ́run níjọ́ tán bẹ̀.
آمين.
Kí gbogbo àwọn ìyá wa níkàlẹ̀. Ọlọ́mọ.
Wọ́n sábà sẹ́yìn lẹ́sẹ̀ olóore.
آمين.
Wọ́n kí bàbá àfà. Mo bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Tí ò ní kí àfà wa Abdulwahab kọ́ bà yín lójú jẹ́.
الحمد لله.
Àdúrà tẹ̀ ní yé máa ṣe ibi Ọlọ́run dákun. Ọmọ yìí ti ń lọ yìí, wọ́n jọ yá bàrà o.
آمين.
A ti wà ní àsìkò tí gbogbo èèyàn kọ̀ọ̀kan máa ṣàdúrà pé ọmọ tí ó tó ọkọ̀ ẹbí jẹ́, Ọlọ́run dákun má fi ṣàdánwò fún wa.
آمين.
Ẹ wo Ramani bó ti bà gbogbo ẹbí yẹn jẹ́, ó bọ ọkọ̀ bàbá jẹ́, ó bọ ọkọ̀ ìyá jẹ́, ó bọ ọkọ̀ ẹ̀gbọ́n jẹ́, kódà ó tún bọ ọkọ̀ ìlú jẹ́.
الله.
Ọlọ́run má fi irú bẹ́ẹ̀ ṣàdánwò fẹ́ nìkankan wa.
آمين.
Ìwọ̀nba ìṣẹ́jú díẹ̀ náà ni mo fẹ́ lò. Bí a bá wo àwùjọ wa yìí, tí wọ́n bá pè wá ní wàásù báyìí táwọn èèyàn wá pé kí wọ́n fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run. Ẹ̀rọ àsìmọ́ báyìí ní débi náà fẹ́ báwọn èèyàn sọ̀rọ̀. Torí pé gbogbo ayé wa fi ẹnu kò lórí pé báwùjọ ti rí lónìí àwọn àfáà ni.
الله.
Báwùjọ ti dà lónìí àwọn àfáà ni. Bàbá sì wò ó bẹ́ẹ̀ lóòótọ́. Jáde wùtá gbà tóun là ń múṣẹ yìí. Wọ́n wá ti pa ọ̀rọ̀ Ọlọ́run tì, ọ̀rọ̀ ara wa là ń sọ.
الله.
Wọ́n wá ò jà fọlọ́wọ́ ọba mọ́, ara wa là ń jà fún.
سبحان الله.
Ó wá ti ní lójú àti àwọn tí wọ́n jẹ́ àgbààgbà àtàwọn tí wọ́n jẹ́ kéékèèké, ẹ wàá wò pé ṣé wàásì sì lélẹ́yìí?
الله.
Sọ̀rọ̀ Ọlọ́run sì lélẹ́yìí. Èyí tó pọ̀ jù náà ni pé a ti sọ orí mímbà níbi battlefield.
الله.
Àfáà tinú ń bí níjọ́ Monday kò ní sọ̀rọ̀. Inú ń bí níjọ́ Tuesday kò ní sọ̀rọ̀. Ó fi níjọ́ Thursday kò ní sọ̀rọ̀. Ó fi gbogbo ọ̀rọ̀ lórí mímbà ní.
الله.
Tó bá tó ní mímbà ní yóò wá bẹ̀rẹ̀ ikú, yóò wá bẹ̀rẹ̀ ẹja láti fi sọ̀kò ọ̀rọ̀ síbi tí wọ́n ti jòkó ní. Àwọn tó sì wá kí tí wọ́n máa rò pé ṣé kútúbà Jímọ̀ náà ní.
الله.
A ti sọ ìjókòó wá sí táwọn èèyàn fẹ́ gbọ́ ń ta pè lọ́dọ̀ Ọlọ́run, a ti sọ di àyè ékú bẹ̀rẹ̀ wọ́n ti pè ní Mushin. Ìgbà táwọn ará Mushin wá pè mí, ó sì láfà kan tí mo ti ní ìrírí Mushin yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n tún wá níbi tí mo wà yẹn òjìnà sádùúgbò wọn. Ẹ máa wá wò pé òun àti ta ni wọ́n ń jà. Àlìmáàmù Wákìlì,
رضي الله تعالى عنه.
arákùnrin kan kú jọ́ kan. Mo fẹ́ fi pe àwọn àfáà sí àkíyèsí. Ìta dánwò lórí social media yìí, wọ́n ń wò wá láwò sunkún, àwa sì ń wo wa láwò rẹ́rìn.
الله.
Wọ́n ti sọ wá ní yẹ̀yẹ̀yẹ́ pé àwọn àfáà wò. Wá sí wo ló wá kù tí wọ́n ń ṣe mọ́. Ẹ lọ lè mọ pílẹ̀ késẹ̀tì àwọn jẹ́ Ádámà. Ẹ máa wá kílẹ̀ tí ṣe kàmọ́lì kẹ́ máa gbọ́. Ẹ máa wá késẹ̀tì alájẹ́ àgbà kẹ́ máa gbọ́. Àwọn àfọ oníwàásí ti lọ. Àwọn tó kù ní sí àwọn ràkúrákù àwọn àfọ ọ̀dọ́ ni.
الله.
Wọ́n kú àlìmáàmù Wákìlì.
سبع رجل الإمام وكيع رحمه الله.
Arákùnrin kan torí ẹ máa wò ó mo rí àwọn kankan lẹ́nu ìbí Nàìjíríà. Àwọn àfọ àgbà ni wọ́n tún ṣe báyìí.
سب رجل الإمام وكيع رحمه الله.
Àwọn tó jẹ́ ká máa sọ fún àwọn tí tó yẹ kó máa ṣe ni ṣe tó kàn tó ń ṣe. Àwọn náà látún wọ́n pẹ́ bí àwọn nǹkan wọ̀nyí.
سب رجل الإمام وكيع رحمه الله.
Arákùnrin kan ó kú kan lára àwọn àfọ àgbà.
فلم يجبه.
Wọ́n ti kú àfọ yìí tó àfọ yìí ò fún lésì o.
فقيل له: ألا ترد عليه؟
Wọ́n wá ń sọ fún àfọ yìí pé a ó rí pé wọ́n kú ọ ni.
ألا ترد عليه؟
Ṣé ò ní fún wọn lésì?
ألا ترد عليه؟
Ṣé Tí wọn náà ní yakayaka wọn padà ní.
قال ولما تعلمنا العلم إذا؟
Tí n bá bẹ̀rẹ̀ sí ní bú wọn, tèmi náà fún wọn lésì kí wọ́n láǹfààní kéwú tí mo ké.
ولم تعلمنا العلم إذا؟
Kí láǹfààní Àlùkùránì ta la ké?
ولم تعلمنا العلم إذا؟
Kí láǹfààní ọ̀rọ̀ ànábì ta la ké?
لماذا تعلمنا وما فضل علمنا؟
Àwọn àfà àti pàdé di pé àhàhà ẹ̀sìn bẹ̀rẹ̀ ayé làfà.
لماذا تعلمنا وما فضل علمنا؟
Èmi yìí làwọn máa fèsì àbẹ́sì mímọ́ lèmi máa ń pọ̀.
لماذا تعلمنا؟
Èmi ò ní bú ọ.
لماذا تعلمنا؟
Ẹ jẹ́ àbíra wa gbogbo àwọn àfà àtàwọn ṣe rádaràda lónìí. Limaza ta'allamna.
وما فضل علمنا؟
Ìfẹ́ dá kọ ni ọ̀rọ̀ yìí kó obìnrin sínú ó kó ọkùnrin sínú ẹ wá ń tú àṣírí ara yín.
وما فضل علمنا؟
Ẹ wá ń yakayaka ara yín lórí social media.
وما فضل علمنا؟
Èyí tó jọkùnrin tó jà fágbà ẹ ti gbàgbé pé ẹ láwọn jẹ̀gbọ́n àtọ́pọ̀ lẹ́yìn.
وما فضل علمنا؟
Èyí tó jọbìnrin tó jẹ́ àgbà ẹ ti gbàgbé pé gbogbo ayé tí wò yín role model.
لماذا تعلمنا وما فضل علمنا إذا لم يفدنا كل ما نتعلم؟
Kí ẹ jẹ́ kápá bẹ́ẹ̀ nì.
إن شاء الله.
Ìtò wà láyé lónìí ó ti tó ní wáàsí. Ọ̀nà tí ayé fún rẹ̀ ń gbà ṣe wáàsí fún wa kí ká pè wá á. Mo kí í púpọ̀. Ọlọ́wà kékeré wa yìí.
آمين.
Ọ̀nà tí ayé ń gbà ṣe wáàsí fún wa ó lágbára ju ọ̀nà tí àwọn àfáà ń gbà ṣe wáàsí lọ.
الله.
Ojoojúmọ́ àmọ́ ẹ̀rọ kẹ̀kẹ́ ni. Ẹ wò bá tí àfáà wa ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Wọ́n níṣẹ́ gidi nínú iṣẹ́ àfáà náà níṣẹ́ akọ́mọ́kéwú.
الله.
Àbá àti tẹ̀yìn sáà akọ́mọ́kéwú lónìí. Àbá àjẹ bá bá mi pé oyin kọ́mọ́kéwú láàárọ̀ lọ́sàn-án lálẹ́ òun kan làáfà. Gbogbo yòókù ẹ lè fi gbogbo ẹnu pé láàfà. Ẹ lè fi gbogbo ẹnu pé tó ẹni tí ń kọ́ àwọn ọmọ ní kéwú ń rè wọ́n kalẹ̀ fún ọ̀la. Gbogbo yòókù ìtajà ni. Táwọn oníwàásí bá ń ṣe fún àríkí àfọ oníwàásí ni wá tí wọn bá kọ́ ọ kí wọ́n máa sọ.
الله.
Ẹ̀yin èèyàn sì ní àwọn àfáà ti dàrú mọ́ yín lọ́wọ́ ẹ̀ dá àfáà mọ̀.
الله.
Kọ̀ńdọ́tọ̀ ní pé múṣí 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 tó bá tó jàmbá bí àti fìlà ọ̀dà àfáà náà
Dáfáànù lẹ́sẹ̀kẹsẹ̀.
lẹ́sẹ̀kẹsẹ̀. Nínú ọ̀rọ̀ tí ń jáde tó yẹ sí pé ọ̀rọ̀ yìí dá wàhálà lẹ̀ náà ni ọ̀rọ̀ pé bọ́ ọ bá fẹ́ rí ayé ọkẹ́ ìsọ́nà.
Allah.
Bọ́ ọ bá sì fẹ́ lówó ọkẹ́ ìsọ́nà. Ọ̀rọ̀ yìí, broadly speaking, ó yẹ ẹ̀ka gan o, ọ̀pọ̀lọpọ̀ náà ló kẹ́yìn sọ́lọ́hún torí ayé tí ó sì mọ̀ pé òun kẹ́yìn sọ́lọ́hún
Allah. Ọ̀pọ̀lọpọ̀ ló kẹ́yìn sọ́lọ́run tí ó sì mọ̀.
torí ayé. Bàbá ti gbọ́ ọ̀rọ̀ kan, ẹ jẹ́ á ṣe dìrásà ọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ ká tìtì ọ̀rọ̀ yẹn. Ìwọ náà máa wá bí ààrẹ pé tí ò sínú àwọn tó kẹ́yìn sọ́lọ́hún torí ayé. Yẹn fún ọ lápèjúwe kan nínú àwọn tó já sí pé torí owó ni wọ́n fi kẹ̀yìn sọ́lọ́hún, torí ayé náà fi kẹ̀yìn sọ́lọ́hún. Tábà wá rí owó yẹn tán, wọ́n wàá da ẹjọ́ Ọlọ́run kò ti dé padà o. Nǹkan méjì náà ni máa mú yẹn kẹ̀yìn sọ́lọ́hún: ìta afẹ́ jẹ àti ìta afẹ́ jẹ.
Allah.
Torí tí yóò jẹ gbàmí yóò kẹ̀yìn sọ́lọ́hún. Torí tí yẹn fẹ́ jẹ yóò kẹ̀yìn sọ́lọ́hún. Yóò wá wà lórí ìṣesí ìdí mo fẹ́ jẹ àti tí mo fẹ́ jẹ tí nǹkan tí ó fi jẹ òun ló wà ní bàbẹ̀.
Allah.
Àwọn èèyàn wà ní Èkó, Òṣòdì, gbogbo irú ọjà tí wọ́n ti kẹ̀yìn sọ́lọ́hún lọ gbà.
Lápèjúwe ní sí súrì, irun àyíláde wọ́n sì ń pèrú. Ó sì gbọ́ pé wọ́n ń pèrú. Ó sì jókòó di ọjà. Dákun ní múmẹ́ǹtì yẹn, kí ló ṣe yẹn?
Kẹ́yìn sọ́nà.
Ọkẹ̀ ìsọlọ́hún ni. Àìmọye ọlọ́jà yóò ní gbogbo èèmù rẹ̀ ni pé ẹnu wọn bá ìṣẹ́jú 10 tí ó fi dìde lọ́dún kírun yẹn yóò ti wò pé àìmọye kọ́sọ́mà ni ó ti wá. Tó bá pa gbogbo owó òun náà tán sókùn àbíkì àmọ̀.
Allah.
Ìwọ tó ń tajà lọ́wọ́ tí wọ́n ń kírun tó dìde ó ti kẹ̀yìn sọ́nà. Ó kún di àsìkò áfírí yìí tí ọjà yìí náà lọ́wọ́ bá. Wọ́n sì ń pariwo Allahu Akbar, Allahu Akbar. Wọ́n náà gbọ́ àbọ̀jà tó ń tà yẹn ò jẹ́ kó lè dìde, ó ti kẹ̀yìn sọ́nà òtòrí owó. Mágíríbì di ọjà ló bá wọn o. Kóníkálukú náà bíra rẹ̀. Ẹ dákun, ẹ máa fún àwọn ẹ̀yẹ ní bisikíìtì kí wọ́n dákẹ́, ẹ dákun. Ariwo yẹn máa distract. Ẹni tó wà di ẹni yẹn sí pé àsùbá ò bá lé, ó jí lọ ọjà ni. Kò tó kí àsùbá. Ibi tẹ́lẹ̀ mi fẹ́ràn ayé àgbowódé, aago 5 ó ti yí kò lé wọ́n ìpẹ̀rù àsùbá, wọ́n ìpẹ̀rù àsùbá. Àsùbá ó lọ, súrì ó lọ, ásìrì ó lọ, mágíríbì ó lọ, gbogbo àwọn àsìkò yìí ó kẹ́yìn sọ́lọ́hun. Tó bá wá di lálẹ́, àwa lòun fẹ́ kọjú sọ́lọ́hun, àwa lọ gbogbo ẹ̀ papọ̀.
Allah.
Ìrun àdìpọ̀ ní jọlọ́run lójú. Ṣé ẹni pé ó kẹ́yìn sọ́lọ́hun láàárọ̀, ó kẹ́yìn sọ́lọ́hun lọ́sàn-án, ó kẹ́yìn sọ́lọ́hun ní mágíríbì ìṣáì, tó bá wá di ní alẹ́, tó bá tún níbẹ̀rù Ọlọ́run bá ní o, Ọlọ́run mo dé o, mo wá kọjú sí ọ padà, yóò wá jẹ́ pọ̀ ọ̀nà tí àwọn kan gbà kẹ́yìn sọ́lọ́hun tó tún wá ń sọ fáwọn dé padà. Tẹ́bá bí wọ́n pé èé ṣe tẹ̀ kí súrì, ọrọ̀ ajé yìí náà ni. Kí ló mú ọjà ìpèsè ásírì ajá àmú yìí náà ni? Èé ṣe tó kí mágíríbì nǹkan báyìí báyìí náà ni. Àlùkùránì sì júwe wọn pé àwọn òun ni wọ́n máa ń kẹ́yìn sí tọ́lọ́hun.
Allah.
Nítorí owó yìí náà. Tèmi kan ni wọ́n pè ẹ̀yìn sí. Ẹnìkan wọ́n sọ̀rọ̀ rẹ̀ fún mi ní Sàbú gbọ́ ni kò sójú mi, ètò Sàbú ní. Wọ́n fi jẹ chairman níbi wàlímọ̀ kan. Ó wá sọ fún àfáà pé ah, òun níbi kan tó wà very important tóun fẹ́ lọ, òun ò ní lè wá. Àṣẹ lọ́dọ̀ olóṣooṣù. Àfáàní ẹ ti ẹ̀ jókòó tí wàá bá tiẹ̀ ṣe wákàtí kan àti òtẹ́ẹ̀lì ní lọ. Ó ní wàlẹ́ ibẹ̀ yẹn wà very very important. Ṣé ẹ mọ̀ pé wọ́n pè sí tọ́lọ́run, ó kẹ́yìn sí tọ́lọ́run. Ọwọ́ á lọ bí tó lọ nì. Nígbà tí ó débẹ̀, àṣebi tó lọ tí wọ́n sùn mọ́júmọ́ yìí, àwọn tí wọ́n lọ lè pààyàn síbẹ̀ àti ẹni tó pààyàn àti gbogbo wọn kó gbogbo wọn papọ̀.
Allah.
Ó ní kóníkálukú pélé. Ìgbà tó ṣe wàá pè tó ṣe wàá mọ̀ pé ibi tó lọ, ó sì dágbére fún ìyàwó ọmọ pé òun lọ bí wà nínú. Ìwọ tó kírun torí ọjà, ó kẹ̀yìn sọ́lọ́run ni o. Ẹlòmíì wá bẹ kẹ́nìkan jẹ kẹ̀yìn sọ́lọ́run, ó wá dalẹ̀, ó da ojú kọ lọ́run padà. Ẹlòmíì ò tẹ̀lé ìwé kọjú sí mọ́, ìyẹn ti lọ nìyẹn. Ìwọ náà tó wàá jòkó tó mẹ́yẹ gbèsè irun tó wà lọ́rùn rẹ̀. Torí ọjà, torí òwò. Ó ṣọ̀wọ́n nu ọlọ́jà tẹ́ẹ̀rí tí wọ́n pèrú tí wọ́n á dìde kó di ọjà yẹn. Ó ṣọ̀wọ́n nu ẹni tí ó ti ṣọ́ọ̀bù pé ẹ jẹ́ n ti ṣọ́ọ̀bù yìí ná, mo fẹ́ lọ sin ọba tó dàbí.
يا أيها الذين آمنوا ما لكم إذا قيل لكم انفروا في سبيل الله اثاقلتم إلى الأرض.
Abẹ́ ẹ̀kọ́ tẹ́lẹ̀ Kùránì sọ fún wa.
ما لكم إذا قيل لكم انفروا في سبيل الله.
Kùránì ní mẹ́lẹ̀kùn kí ló ṣe ẹ̀yìn èèyàn rẹ̀?
إذا قيل لكم انفروا في سبيل الله.
Tí wọ́n bá ní kẹ́ ẹ dájú kọ tọ́lọ́run.
انفروا في سبيل الله.
Tí wọ́n bá ní kẹ́ ẹ wá ṣe tọ́lọ́run.
انفروا في سبيل الله اثاقلتم إلى الأرض.
Dákọ̀ Ẹ sì jòkó síbi tẹ́ wà ẹ̀ ní dìde.
اثاقلتم إلى الأرض.
Àìmọye ẹni tí ó mọ kírun tí ó sì jòkó lé bọ́ọ̀lù lásìkò lórí.
اثاقلتم إلى الأرض.
Ẹlòmíì ọgbà wá ju bóyá láṣẹ kọjá lọ sílé bọ́ọ̀lù ni o.
اثاقلتم إلى الأرض.
Ẹ̀yin náà ẹ wo lé ijó, ẹ wo lé Ọlọ́run.
الله.
Ẹ wo bí apàdé, ẹ wo mọ́ṣáláṣí.
اثاقلتم إلى الأرض.
Gbogbo ẹni tí bá ti ń ṣe bẹ́ẹ̀ ní múmẹ́ǹtì yẹn, ọkẹ̀ yìí sọ́lọ́hún ni.
أرضيتم بالحياة الدنيا من الآخرة.
Àlùkùránì ni àròdí tún bí ayé ti dùnìyà. Tẹ́lẹ̀ yìí tí ẹ̀yin fi láǹfààní àti jókòó yà yìí. Ẹlòmíín wò pé kàkà tí màá fi jókòó yà yìí yà lọ fàájì.
أرضيتم بالحياة الدنيا من الآخرة.
Gbogbo ẹni tó kẹ́yìn sọ́lọ́hún torí ayé. Gbogbo ẹni tó kẹ́yìn sọ́lọ́hún torí owó. Gbogbo ẹni tó kẹ́yìn sọ́lọ́hún torí fàájì, Àlùkùránì sọ pé àròdí tún.
بالحياة الدنيا من الآخرة.
Tọ́ba ní kẹ́ ẹ mú kan, ayé lẹ fẹ́ mú ní àbọ̀rù.
أرضيتم بالحياة الدنيا من الآخرة.
Ẹ fẹ́ràn ayé jọ àlùkìyámọ̀ lọ.
فما متاع الحياة الدنيا في الآخرة إلا قليل.
Gbogbo ìgbádùn tarò tá a rí láyé yẹn kékeré ní ẹgbẹ́ ìgbádùn àlùkìyámọ̀.
إلا قليل.
Kódà tó bá já sí pé ìjókòó kò sí tíyẹn lè kẹ̀yìn sí láyé tí ó mú sórí kútùkù kẹ̀yìn sí ìrùn lọ. Ìtò túmọ̀ pé Mùsùlùmí ni ọ́nà ni. Bá a bá ti tú ẹrù rẹ kalẹ̀, ẹlòmíì kò sí prógrámù tí ó lè lọ. Bẹ́ẹ̀ pé ní pre Ramadan lecture yóò lọ, bẹ́ẹ̀ pé ní Ramadan ìsì gbọ́ gbogbo wá sí káàkiri àbọ̀ kìkì o. Ìwò tí ìjọba wọn bá lójú o.
وما هذه الحياة الدنيا إلا لهو ولعب.
Ṣé máa pé ayé ni ò jẹ́ kọ́pọ̀lọpọ̀ wá ráyè tọ́lọ́hún?
وما هذه الحياة الدنيا إلا لهو ولعب.
Ẹlòmíì sáré àti kọ́lé ló mú kẹ̀yìn sọ́lọ́hún.
وما هذه الحياة الدنيا.
Tábàtábàlì yẹn kẹ̀yìn sọ́lọ́hún kìí ṣe pé bóyá ó ṣògùn owó. Àìmọye tí ò ṣògùn owó, tí ò lo nǹkan èèyàn, tí ò lo páàtì èèyàn, tí ò jẹ̀jẹ̀kújẹ, àbọ̀dà bíi ló gbà kẹ̀yìn sọ́lọ́hún.
الله.
Kò tẹ̀lé àṣẹ Ọlọ́run. Mo gbọ́dọ̀ parí ilé yìí, owó tí ó fi parí ilé òun ni ò jẹ́ kó ráyè sin Ọlọ́run.
وما هذه الحياة الدنيا إلا لهو ولعب.
Gbogbo ibi tí Àlùkùránì ti sọ̀rọ̀ ayé, ó mú ayé yẹn ní kékeré. Ayé tá a wà yìí láwùn
ولعب.
ọ̀tọ̀ ni tí wọ́n ń pè ní láìbù eré. Kò sẹ́ni tí èsè fàájì. Àfa ń ṣe fàájì, ẹni tí èsè àfa ń ṣe fàájì. Ìsìláàmù ò ta gbogbo má ṣe fàájì. Láìbónú wọ́n náà ṣeré. Ìgbọ́ ẹ̀ ó ti di láwù nìyẹn. Láìbù ní gbogbo tó o bá ń ṣe léré tí ò gbé ọ kó lánàá tọ́lọ̀.
لا لهو ولعب.
Láìbù náà ni ó di láwù. Ẹni tí ń gbá bọ́ọ̀lù nísì ń plé bọ́ọ̀lù, láìbù nù. Tó bá wá di àsìkò tí wọ́n ń pèrú tí ò kúrò nídìí bọ́ọ̀lù yẹn ti di láwù lọ.
إلا لهو ولعب.
Ayé yìí ayé eré, ayé fàájì lásán ni.
وإن الدار الآخرة لهي الحيوان.
Sẹ́yìn gbogbo ìjókòó tẹ jókòó yìí, ẹ̀ ń palẹ̀ má lè kí á mà ní o.
وإن الدار الآخرة لهي الحيوان.
Wà inna dara al-akhirah la hiya al-hayawan.
لهي الحيوان لو كانوا يعلمون.
Ó fi àlìkìyàmà ní àyàwán. Al-hayawan wà kalimatu al-hayati mutaradifatan. Ìjọ máa ṣẹ́kù lọ́gbẹ̀rẹ̀ ayé yìí ọ̀tẹ̀.
لو كانوا يعلمون.
Wọ́n bá kọ́ ọba kọ́lé, wọ́n gbé òkú ọbẹ̀ ìjọ tẹ̀lé.
لهي الحيوان.
Gbogbo tá a máa ń lé láyé kò sí kan tó ní fílẹ̀ sáyé lọ́bẹ̀.
لهي الحيوان لو كانوا يعلمون.
La fi gbọ́dọ̀ wáyé yẹn ní pẹ̀lẹ́pẹ̀lẹ́.
بل تؤثرون الحياة الدنيا
Mọ̀ pé ẹni tí ó kẹ̀yìn sọ́lọ́run torí ayé, ó kẹ̀yìn sọ́lọ́run torí owó, a sì ti túbọ̀ ọ̀nà olóńgbà kẹ̀yìn sọ́lọ́run. Gbogbo ẹni tó jókòó di ọjà tí gbogbo ìlú wákàtí 5 sì kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tó wá torí ẹ̀ tí ó dìde, ọkẹ̀yìn sọ́lọ́run.
الله.
Méjì wá ni wọ́n ọwọ́ alálẹ̀ òun ti pọ̀, òun sọ fọlọ́run ọba pé o dé mo kọjú sí ọ, fọlọ́run bá lòun gbà lọ́wọ́ rẹ.
الله.
Ìwọ kọ́ ló kírun lásìkò tó wù ọ́, Ọlọ́run ti fi àsìkò tó kì sí. Inna salata kanat
على المؤمنين كتابا موقوتا.
Wọ́n kọ́ ló kí lásìkò tó wù ọ́. Gbogbo ẹni wọ́n ti dáṣà pé tí bá ṣe tán máa kí tèmi, yìí tó sọ ni pé mo kẹ̀yìn sọ́lọ́run bàbá yìí, tó bá yá máa kọjú.
الله.
Màá kí tèmi tí bá ti ṣe tán, ìtumọ̀ ẹni pé màá mo kẹ̀yìn sí, tó bá yá màá kọjú sí, bọ́lá mo bá kádàrá kó lóhùn kọjú sí mọ́gbọ́n.
الله.
Wọ́n sì ní àfùdọ́lù àmàlí.
الصلاة في أول وقتها.
Tọ́ba níṣẹ́ wo ló dáa jù láyé?
أفضل الأعمال.
Tọ́ba níṣẹ́ wo lọ́wọ́ bá nífẹ̀ẹ́ sí jù láyé?
الصلاة في أول وقتها.
Àwọn tí wọ́n ń pè ní karamatul awliya yìí, karama àwọn ẹni Ọlọ́run.
الصلاة في أول وقتها.
Òun ni pé kátólì ìgbà ó pé wà ní Ọlọ́run bá ní ọ, kó wá kírun ní di ọ̀sẹ̀ kan, kó dẹ̀ má fi sí gbogbo nọ́mà dàgbé yẹ kó kí. Níjàmbá, ó dà láti ẹ̀kọ́ lọ́sẹ̀ kan, irú òòjọ́. Ṣé lásùbà kí níjàmbá lásìkò ẹ̀? Tó bá kí àsùbà níjàmbá, ìjọ orí sùúrù yẹn kí níjàmbá lásìkò rẹ̀. Ìjọ orí ásìrì yẹn kí níjàmbá lásìkò rẹ̀. Mágíríbì níjàmbá lásìkò rẹ̀. Ìṣẹ́ ìdíjàmbá lásìkò rẹ̀. Wọ́n tẹ́ èso oníṣẹ́ lọ́jọ́ kan tó ti wú ẹ̀gbẹ̀ yìí.
أفضل الأعمال الصلاة في أول وقتها.
Wọ́n bá ti bá wọn kí jàmbá àsùbà yóò kú bí wọ́n bá ti rí kí. Ẹ̀rí àwọn ẹ̀dá kan yóò mọ tájẹ̀tì àsìkò ni. Irọ́ sì ni. Gbogbo wa àsìkò tó bá ti dá wá gbowó bìkan kò ní tà sí. Tó bá ní bọ̀ owó yìí o 1 p.m. o ti gbọ́dọ̀ dé. Bí wọ́n bá ní kí àwọn ẹni tó ti wá gbà yóò ti débẹ̀ láti 12. Aago 10, aago 10. Kí ló dé náà wá ń gbàgbé àsìkò ẹ̀ kí wùrí? Ṣáàgó 2 ti alù náà nù àbòsí ni.
بل تؤثرون الحياة الدنيا.
Ẹ̀ kẹ́lá sáré ni ọjọ́ yìí yá o, wọn rán létí àsìkò oúnjẹ rí.
تؤثرون الحياة الدنيا.
Kódà bí obìnrin bá sọ fẹ́ lómi pé ẹ pè mí ní 3:30 p.m. Girlfriend ẹni kò pè é.
Ọmọ tó ń tó sí lọ́wọ́ kò tí gbà.
Yóò wá pè ní 2 tó wá ní ah títa tó mi tiẹ̀ mọ ọmọ kan ìgbé kíkà tiẹ̀ kẹ́ kalẹ̀ bóyá máa lọ.
تؤثرون الحياة الدنيا.
Ìrúnà àyà tẹ̀kúnìyà àtúrí ayé agbàgbé àyè táde sí.
والآخرة خير وأبقى.
Wal akhiratu khairun wa abqa.
وأبقى.
Alikiyama ló padà ṣẹ́kù o.
لو يذهب لغيرك شيئا.
Ṣé wàá rí afọwọ́ àbúrò wa á? Ẹ̀rọ àmọ̀ tẹ́ jẹ́jẹ́.
لو يذهب لغيرك شيء.
Gbogbo àwọn atajẹ́ ọ̀dọ́ àfáà ẹjẹ́ àmọ́ ìfúnra wa ní sùúrù eré yìí pọ̀.
لو يذهب لغيرك شيء قد كتبه الله لك.
Tábà tẹ̀fẹ́ máa sáré, kí ló dé tá àwọn fi àwọn tó bí wa ṣe bírèkì?
الله.
Àbábọ̀ wa bí ẹ̀kẹ́ bá fẹ́ lé yín láré, bàbá tó bí yín pé bàbá tó bí mi sáré ìjẹ́bí ló ti sà. Bẹ́ẹ̀ bá fẹ́ máa sáré, ẹ wo àwọn àfáà yín. Jábọ̀ mi sá. Ó lè sáré kọjá lọ́wọ́ bó ṣe fún ọ.
الله.
Akànṣọ Ràmọ́nì ni. Òun ní kọ́kọ́ àwọn alápàtà pọ̀, alápàtà tẹ̀tẹ̀ yọjú ni. Ìbẹ̀rù Kìrìsìtẹ́nì, ìbẹ̀rù pásítọ̀, ìbẹ̀rù babaláwo.
Mo ṣe wá àṣìṣe wọ́n ní kó mójútó rìn rẹ dáadáa.
الله.
Mo sì mójútó wọ̀ rẹ. Mójútó pàtì ara rẹ. Àwọn èèyàn ò fẹ́ nísùúrù di àsìkò ọlọ́wọ́ bàbá.
لن يذهب لغيرك شيء.
Ẹ jẹ́ gbà pé Olúwa bá kọ fún mi, ó lè dá o.
قد كتبه الله لك.
Àṣìṣe ọ̀rọ̀ ni wọ́n ń lo ògo mi. Ògo rẹ̀ ni wọ́n lò.
الله.
Wọ́n lo kádàrá mi. Ta ni ó lo kádàrá ẹni tó lo kádàrá mi?
لن يذهب لغيرك شيء.
Ẹ̀ kádàrá ti eléyìí wá ń lò. Ẹnìkan ò sì lè gba kádàrá mi fún ọ.
قد كتبه الله لك فاطمئن.
Tó bá gbà pé ẹnìkan lè lo kádàrá rẹ, kí ni tó máa kú láyé ó ní wà fi ṣáájú?
هو في شأن.
Ọba tó kọ kádàrá ó wà á mọ wò kí ẹrú kan gbà. Àníyàn ká ní ẹni. Ìwọ bí wọ́n ti pé Ọlọ́run ò kó àrísìkí mọ́, ọ̀tún wáyé nìkan lọ àrísìkí rẹ̀.
الله.
Ẹni tó yẹ kó máa jẹ lábẹ́ rẹ̀ kó máa mú. Ẹlòmíì ti ṣe lára o. Ó wà lábẹ́ èèyàn yìí ṣàánú rẹ̀ jẹ́jẹ́. Ọlọ́run kàn rán sí ọ. Ní wọ́n ń fún ọ lówó, ń fún ọ lóúnjẹ, ń fún ọ láṣọ. Bó tí wọ́n ń ṣe fún ẹ jù. Wọ́n tó wá ń pèsè lọ́kàn pé tó mọ̀ fún òun rẹ̀ gẹ́gẹ́ tó yẹ kí ọmọ ọkùnrin fún ọ.
لن يذهب لغيرك شيء قد كتبه الله لك.
Wọ́n wá tọ̀ ọ́ pé wọ́n náà lọ dá dúró kúrò lábẹ́.
الله.
Lọ dá dúró. Ọmọ olóńgbò ní ẹ̀dá òkú ẹ lò tó bá kúrò lábẹ́ ó rí pé owó yẹn kò ní pọ̀.
لن يذهب لغيرك شيء قد كتبه الله لك.
Wọ́n lè wá kúrò lábẹ́ rẹ̀ lóòótọ́ ibi ìwádìí. Ọdún àkọ́kọ́ ibi tààrà. Ọdún kejì, ọdún kẹta ó tí ìrókò tó fẹ́ dá lòdì nínú.
لن يذهب لغيرك شيء قد كتبه الله لك.
Lan yas'aba li ghayrika shay'un qad kataba Allahu laka.
قد كتبه الله لك.
Ìtọ́lọ́wọ́ ọba kọ fún ọ tó kọ fún ọ gangan lan yas'aba li ghayrika kò ní lọ ọdún ẹlòmíì.
فاطمئن.
Ìwọ ni kí o fi ara rẹ lọ́kàn balẹ̀.
فاطمئن.
Ìwọ ni kó o má dààmú ara rẹ.
لا تحسد.
Gbogbo wa tó ń sọ pé àwọn ẹgbẹ́ mi ti kọ́lé, àwọn ẹgbẹ́ mi ti ń gun mọ́tò, àwọn ẹgbẹ́ mi ti fẹ́yàwó, kí ló tó rántí àwọn ẹgbẹ́ rẹ tó ti kú?
فاطمئن.
Kí ló tó rántí àwọn tí ò tó tí wọ́n ti sin wọ́n?
فاطمئن.
Ọlọ́run ọba tó dá òun ní ipò ètò kò sétò lọ́wọ́ ẹnìkan.
فاطمئن.
Lọ́lẹ̀ fúnra ẹlẹ́ni balẹ̀.
لا تحسد ولا تحقد.
Má pẹ́ gẹ̀rẹ́ yẹn. Má yẹpẹrẹ yẹn.
وطهر قلبك وانوي الخير لغيرك.
Lọ́wọ́ ilé pálí bàtà lọ́lẹ̀ fọ ọkàn rẹ mọ́.
طهر قلبك.
Ṣé ẹ mọ̀ yìí pé ibi ọkàn ìṣòro wá wà?
طهر قلبك.
Ẹ wo bí àáfàá ti ń ṣe àpọ́nlé mi.
طهر قلبك.
Ṣé gbogbo àáfàá lórí rẹ̀?
طهر قلبك.
Àáfàá náà lọ̀tá àáfàá.
طهر قلبك.
Àáfàá náà ní máa ń gbé àáfàá lẹ́sẹ̀.
طهر قلبك.
Lọ́lẹ̀ fọ ọkàn rẹ mọ́.
وانوي الخير لغيرك.
Ọlọ́run bàbá wa Jámánì. Àyèmọ́yé àáfàá tó ní pé kí ló ní mọ̀jẹ̀ sí òun tẹ́mi máa tẹ́tí gbọ́ wá sílẹ̀.
وانوي الخير لغيرك.
Wọ́n ní wìlì xeyìrà lìdẹ́ ìdìkà. Tí àfọ́bìnrin wàá bí bá wá sí odidi ẹgbẹ́ dá lóhùn. Pé kí wọ́n ṣe wá sí Mùṣí. Wọ́n ní wìlì xeyìrà lìdẹ́ ìdìkà. Kìí ṣe kó ń túmọ̀ pé tí mo fẹ́ sọ ẹnìkan ò lè sọ ní Mùṣí.
وانوي الخير لغيرك.
Ru oore ru ọmọlàkejì rẹ.
يأتيك الخير من ربك.
Àṣírí tí yẹn fi rí oore nu o.
يأتيك الخير من ربك.
Tó o bá fẹ́ rí oore gbà, ìwọ náà oore ròyìn.
الله.
Ìwọ tó o ti lọ Mọ́kà látọ̀jú yìí. Òun á sọ fún mi pé àpàlà yìí Mọ́kà fi ti yìí o, mo bẹ náà fún yín kẹ́ lọ láìpẹ́ láì jìnnà.
وانوي الخير لغيرك.
Tó o bá fi àníyàn tó dáa, ẹnìkan ṣe fún mi níní o. Ó ní ẹgbẹ́ náà, ẹ sì mọ̀ tọrọ Mọ́kà fún mi, sẹ́yìn ti lọ ni. Ó kọ́kọ́ fi lẹ́yìn bá ọkọ lọ, ó fi tiẹ̀ yìí yèmí lọ. Òun náà fi dáadáa dá padà. Àdánwò rẹ ni pé òòrò rẹ rò rẹ ni.
وانوي الخير لغيرك.
Bọ́lá bá tó wá ṣẹlẹ̀ sí ìyàwó kì í gbà kọ́ lòun ló ṣe.
وانوي الخير لغيرك.
Àfi ká lọ tó tọ́lọ́.
يأتيك الخير من ربك.
Àwọn àyà kan wà tó yẹ ká máa rántí. Àwọn àfà tá a fẹ́ ka Ọlọ́run ọba fún yín. Gbogbo ń táwa jẹ́ ń ṣe lẹ́nu níbi ká wá ayé. Kí la wá débi ọwọ́ èèyàn? Kí la wá débi orí èèyàn? Ẹlòmínà kú ọmọ yìí bí ẹsẹ̀ tiẹ̀ gán ju ọmọ yìí lọ.
الله.
Ẹ pa ni ẹ kàn mọ́ yìí ni òun gẹ́gẹ́ ló yẹ kí wọ́n kọ́kọ́. Àṣírí tiẹ̀ kàn tú. Ẹ dákun, ẹjẹ́ níbẹ̀rù Ọlọ́run. Bí yẹn bá jẹ́ kírun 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 dáadáa, àwọn ṣe ìtọ́nù ọmọ kò lẹ́nu ẹ̀. Inna salata tanha
عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون.
Ibi tí mo fẹ́ sọ̀kalẹ̀ sí ni pé ẹ má kẹ́yìn sọ́lọ́run torí ẹ̀ wáyé.
الله.
Méjì lè yẹn, ẹlòmíì ò kẹ́yìn sọ́lọ́run, yóò padà wá dájú kọ Ọlọ́run padà. Kí ìtumọ̀ ìdájú kọ Ọlọ́run tó fẹ́ túbá? Ìtúbá yẹn ni Ọlọ́run wọ́n lè lówó ògbà, ó sì lè gbá lọ́wọ́ rẹ̀. Kúmọ̀ aláì ẹ lọ dúró tọ́lọ́run. Sóòrí jẹ, sóòrí mu, yóò padà ṣe nǹkan yòókù tó fẹ́ kó ṣe.
الله.
Báwo ni ó ṣe wá gbà pé orí ni ó ṣe tọ́lọ́run ò lè ṣe? Ọwọ́ èèyàn ni ó ṣe tọ́lọ́run ò lè ṣe. Ẹsẹ̀ èèyàn ni ó ṣe tọ́lọ́run ò lè ṣe. Èyí tí mo rí babaláwo tiẹ̀ níyùn, aláboyún lòun kú ló sì gbọ́mọlú rẹ̀ jáde. Aláboyún. Àwọn àbí pé kí ló tó jẹ́ páláboyún ló ní òun ò ní di ẹni tó lóyún, ọmọ inú rẹ̀ gẹ́gẹ́ ní àwọn fẹ́ lò.
الله.
Ǹjẹ́ kílẹ̀ fi ń ṣe ó láwùrẹ̀ àwùrẹ̀ owó ilẹ̀ ni. Àwọn èèyàn dára nú ayé yìí. Àwọn èèyàn dára kára nú ayé yìí. Èèyàn ò jọ wọ́n lójú. Wọ́n kú ọmọ ènìyàn bí ìgbà tí wọ́n ń kun ẹran. Àwọn àyà kan mo fẹ́ kẹ́ ẹ rántí ká tó sọ bèrè lẹ̀. Kúmọ̀ aláì ẹ lọ dúró tọ́lọ́wọ́ o.
ألا تكفيك إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون.
Ẹ kọ́kọ́ wọ àyà yìí.
ألا تكفيك
Wà ní ṣé àyà yóò du ẹ kó fọkàn balẹ̀?
إنما أمره إذا أراد شيئا.
Torí gbogbo tó ń dààmú sí yẹn náà, Ọlọ́run ò tí ì fẹ́ fún ọ ni.
إنما أمره إذا أراد شيئا
Ṣé Ọlọ́run kọ́lọ́run ọba bá ti fẹ́ kẹ̀kẹ́ tó ti wù Ọlọ́run.
أن يقول له كن فيكون.
Wàláyé tí ò bá ṣe àdúrà lásìkò yẹn, kódà kó o máa sùn, kó o máa ṣàdúrà, àmọ́ ti tẹ̀ lọ́dọ̀ Ọlọ́run yóò tẹ̀ lọ.
أن يقول له كن فيكون.
Irú àyà yìí jẹ́ ká máa rántí lọ́kàn wa máa balẹ̀ pé innama amruhu idha arada shay'an an yaqula lahu kun fayakun ìkànnì.
ألا تكفيك
Àbá ní ibo ló wà níbi àyà yìí lè yín ò tó ọ ni.
هو علي هين.
Tó bá tó láti pé Ọlọ́run sọ pé ó wà alayya hayyinun, kò sí tó ṣòro ṣe fún mi Ọlọ́run.
هو علي هين.
Gbogbo tí ó máa tà yín láyà yẹn, alayya hayyinun, ó rọrùn fún mi Ọlọ́run láti ṣe, ìwọ ni kó o fìgbàgbọ́ dúró tì.
هو علي هين.
Ó di méjì.
ألا تكفيك
Sílẹ̀ yìí náà tó ọ ni.
ولسوف يعطيك ربك فترضى.
Wọ́n máa rántí àyà yìí pé wala sawfa yu'tika rabbuka fatarda. Sórí tí o ti ṣe o, o ti ṣàdúrà dáadáa, o ti ṣe sàrà, Ọlọ́run wáyé kí ìgbà Ọlọ́run.
فترضى.
Àmọ́ tó o bá rántí wala sawfa yu'tika.
يعطيك ربك فترضى.
Níjọ́ tó o bá ṣe fún ọ báyìí, níjọ́ tí o bá dá Ọlọ́run báyìí, ó lọ́wọ́ pé àṣe tọ́lọ́run fẹ́ ṣe fún mi ní tọ́lọ́run mi fi pẹ́. Wala sawfa yu'tika rabbuka, Òun náà ni Yorùbá tú sí pé apẹ́ kó tó jẹun kò ní jẹ̀bẹ̀bẹ̀.
ألا تكفيك وهو على كل شيء قدير.
Nínú Al-Qur'ani náà ló wà láyà yìí.
وهو على كل شيء قدير.
Ẹ dákun, tí Ọlọ́run ọba ò lè ṣe.
وعلى كل شيء قدير.
Ẹ dákun tó ṣòro ṣe fọ́lọ́run.
وهو على كل شيء قدير.
Ẹ dákun tẹ fẹ́ èyí ẹ̀ gbójú ẹ wo sẹ́mà. Ọba tó dá sẹ́mà láì lóko. Bí tẹ́ǹtì yìí ti wà nísìnyí, ó ní tó gbé ló ma.
وهو على كل شيء قدير.
Ó lè dá sẹ́mà seven story buildings ní sẹ́mà. Ó kele èyí táwọn èyí kọ́ ní sẹ́mà o. Distance tó wà láàárín sẹ́mà gangan ṣé ìta tún wò lókè lókè yìí, ó tún ju eléyìí sílẹ̀ lọ.
وهو على كل شيء قدير.
Èyí táwọn wò lókè yìí pléènì wà àwọn àyíkọ́ ní pléènì wọnú sẹ́mà yálà ìyá pléènì kò ní wọnú sẹ́mà.
وهو على كل شيء قدير.
Wọ́n fi di àyà yìí wípé wa huwa ala kulli shay'in qadir.
قدير.
Ọlọ́run bá lágbára láti ṣe gbogbo nǹkan o.
ألا تكفيك
Àwọn tí wọ́n ń gbé ní èèyàn wọn ò ní gbàgbọ́ sáyà yìí ni. Àwọn tí wọ́n ń di apá èèyàn wọn ò ní gbàgbọ́ sí àyà yìí ni pé wa huwa ala kulli shay'in.
كل شيء قدير.
Ọlọ́run bá ní kápá àti ṣe gbogbo nǹkan.
ألا تكفيك فإن مع العسر يسرا.
Àlùfáàní sọ fún wa pé inna ma'al usri yusra.
يسرا.
Jẹ́ kó wà nínú ọkàn rẹ pé o lè mọ lò ó lọ báyìí.
فإن مع العسر يسرا.
Ìwọ sábà sí lọ́hùn kó máa ṣàdúrà, ìgbà yóò padà yí padà.
فإن مع العسر يسرا.
Ìbá àwọn tá a jókòó tí wọ́n wá ń pèlè ní pé ká wá ṣe wá sí. Àìmọye ọjọ́ la fi sùn lé lánàá.
فإن مع العسر يسرا.
A ti lo àwọn sẹ̀ǹdẹ̀ yáàtù kan síwájú. A máa ń sùn ní wákàtọ̀dẹ̀ yáàtù. Ọjọ́ ìsinmi ni àdínì kan tá a lọ. Àmọ́ bìdú ní fákàrí láì sí pé yẹn ń ṣe fáàrí. Kòlọ́pọ̀ láti bí á bí ọdún 5 10 sẹ́yìn. Bí ìfẹ́ ní Sunday kan tí màá wà ní.
الله.
Wọ́n á ò pé tọ̀ Ọlọ́run ti ní kó kàn débẹ̀.
فإن مع العسر يسرا.
Irú ló fà á débi kì í fi dààmú ara mi o, ó lè tì mí o.
فإن مع العسر يسرا.
Aláì ó lè tì mí o, torí màá jẹ́ kó yí ẹ pé ibi tí mo wà lẹ́yìn kọ́ ni mo wà lánàá.
فإن مع العسر يسرا.
Ọba tó bá mi tó débi tó bá mi tó dé yìí, ó mọ bí òtútù yòókù.
الله
Ètò Ọlọ́run.
الله.
Ó wàá sọ fún mi pé à àyè yẹ kó ti jù báyìí lọ, kó ní wọ́n wà.
فإن مع العسر يسرا.
Ẹlòmíì wọ́n tì í ní, ó lè gba títì. Ó bá bọ́ sí títì, mọ́tò bá pa á sí títì.
الله.
Ẹ dákun.
ألا تكفيك أليس الله بكاف عبده؟
Ẹ ẹbí tí Ọlọ́run ò tó fún yín.
أليس الله بكاف عبده؟
Olólùwọ̀n lẹ́yìn Ọlọ́run tó ní ẹ̀fẹ́ àwọn ọba yẹn ò tó fún ẹni.
أليس الله بكاف عبده؟
Alaysa Allahu bikafin abda. Fọlọ́run ọba ò tó wa ní. Tó dàbí ọba hasbuna Allahu
ونعم الوكيل. ألا تكفيك يدبر الأمر
ma bayna ghamdati ayni.
وانتباهاتها يغير الله من حال إلى حال.
Ìwọ ni kó mọ́ bàbá tó dẹ̀ ẹ̀dùn sí ẹ̀rí o.
ما بين غمضة عين وانتباهاتها.
Láàrin ká dijú káyà,
ما بين غمضة عين
atọrọ jẹ ó lè di afúnijẹ.
وانتباهاتها
Atọrọ wọ̀ ó lè di afúniwọ̀.
يغير الله من حال إلى حال. يغير الله من حال إلى حال.
Ló tún látara ibi tá a ti lọ ni pé gbogbo ohun tí o bá fẹ́ wá láyé, má Torí kó o fẹ́ wá ayé kó o wá kẹ́yìn sọ́ba tó dáyé.
الله.
Má torí owó kó o wá kẹ́yìn sọ́ba tó lówó. Ó lè má yí ọ dáadáa gbogbo ìwọ tí wọ́n náà ń tajà. In conclusion, ó wá torí ọjà torí kọ́sọ́mà tó lóun fẹ́ wá láago 2. Ó jẹ́ kó yẹ pé aago 2 tó fẹ́ wá yẹn mọ́ṣáláṣí ni màá wà o. Ọwá ló ń dúró ní nígbà tó ọmọ wàá fún ọ, wọ́n wá ń pè ń wò lè dìde òkè ìsọ́nà ẹni tó wá retí kan lọ́wọ́ tó wá dé wá.
الله.
O tó wá pè ní pé ẹ wá mọ́ ni ẹ má bínú mo ti ra bí mo fẹ́ rà ń bò mí. Ẹ bá dé Saudi, wọ́n bá ti dá àsìkò òru báyìí dé. Àwọn tó tiẹ̀ mọ́ ní bọ̀tà fúnra wọn. Àwọn tó wá yan ọlọ́pàá bí ẹ bá tẹ̀ wọ́n Nàìjíríà yìí wọ́n sọ ẹ̀. Àwọn tó yan ọlọ́pàá ẹbí ṣọ́ọ̀bù tí wọ́n bá rí tó ń tajà lásìkò ooru wọ́n ti ṣọ́ọ̀bù yẹn pa ó ti sọ báyìí. Ìgbà àsìkò tá a sì lọ́wọ́ ti yá. Àwọn ẹ̀ẹ́kú máa lẹ́ àwọn èèyàn bẹ ní kòtù mẹ́ta lẹ́rìí tí wọ́n kẹ́yìn sọ́lọ́run ó dalẹ́ kó tó kọjú ọ̀rọ̀ ọba padà pé mo ti dé.
فقل مع الله. ثم الله.
Èyí tí ó kì yẹn náà, èyí tó bá tún ní ìmánì kékeré ní pẹ́tọ̀ jẹ́ kí wọ́n mú àsùbá, súrì, asìrì, mọ́gìrìbì, ìṣáì yóò wá jẹ́ gbogbo ẹ̀ pọ̀ kúrò aláwọ̀ ló fi gbogbo ẹ̀.
فكن مع الله يكن الله معك.
Ṣé wá rí ẹlòmíì ní tí ó mọ̀ sọ ní pé ah wo ó jẹ́ ti wá rẹ̀ ní báyìí, ah àwọn kọ́sọ́mà yìí wọ́n ti ẹ̀jẹ̀ ráyè jókòó. Kò ní bí kankan máa wọ tẹnu rẹ̀ lọ́gbọ́lọ́wọ́ kó òun dé mọ́.
الله.
Tèmi yìí tó kẹ́ ìfọlọ́wọ́ látàárọ̀ dálẹ́ ó padà wá sọ́gbọ́lọ́wọ́ ọba kó òun dé. Ẹ dákun, ẹja wáyé mọ níwọ̀n. Ayé ta sí wá yìí ẹgbẹ́ wọn bá ní yóò rí ni o. Táwọn èèyàn, àwọn àfáà, ẹ dákun gbogbo ń tà ń display lórí social media yìí, ẹ dákun ẹja pẹ̀lú àwọn sákèésí. Àbá ti dàrú, òun ni àbá wa ń sọ lẹ́ẹ̀kan. Àwọn àfáà akọ́mọ ń kéwù. Tá a bá ti bá àfáà níbi tó kọ́mọ ń kéwù. Tá a bá ti bá àfáà níbi kó ṣe wáàsí, wáàsí náà tó wá kó oríṣiríṣi o. Tá a bá ti bá àfáà níbi tó kọ́ tíra. Àwọn ẹ̀dá kan náà sì bẹ àfáà ni wọ́n, àwọn èyí kọ́ máa ń kéwù, àwọn èyí sì kọ́ tíra, kódà àwọn èyí lọ wáàsí, wọ́n ó jókòó nù lé ni. Ọlọ́run fi ṣàánú wọn pétọ̀, orí ń fọ́ wọn, inú ń rùn wọn, wọ́n ń dààmú rẹ, ó mọ irú àdúrà tí ó bá yín ṣe. Àwọn èèyàn ni wọ́n àbúṣe ọ́fíìsì yẹn. Àwọn bàbá tàdé wọ́n èyí kọ́ máa ń kéwú. Àmọ́ tó bá ní gìrì gbé ọmọ kan ní sí, wọ́n sì wọlé wọ́n sì jáde. Ó yẹ fún yóò dìde. Àáfàá náà ni wọ́n gbà wọ́n fún. Ọ́fíìsì kan nìyẹn, ọ́fíìsì tó lágbára ni. Àwọn tòní ni wọ́n àbúùsì ọ́fíìsì yẹn. Àwọn tàdé tí wọ́n jòkó jálàbí, dáwà ni wọ́n fi jálàbí yẹn ṣe. Àwọn bàbá tàdé yẹn, jálàbí tó wá di tí gbogbo ayé ń pọ̀ jẹ́bi lẹ́yìn. Tí wọ́n bá rí ẹnìkan pé ó ní ìṣòro, wọ́n wàá sọ ìṣòro rẹ̀ fún gbogbo ọmọ tó bá ṣòro rẹ̀ yìí ni pé ọ̀la pé kírun ni o. Àwọn ẹgbẹ́ òní sọ tí wọ́n ṣe. Ṣàdéhùn pé Ọlọ́run bá gbàdúrà rẹ̀ ó mọ̀ kírun, yìí mọ̀ kírun, mọ́ wọn ni. Wọ́n sì ṣiṣẹ́ gbàdúrà rẹ̀ ó sì gbà. Wọ́n wàá tó má bí ẹ̀sìn. Wọ́n àní tí wọ́n bí nǹkan mi o. Bí ẹ̀ka bá bá wọn pé eégún lé òun, wọ́n ní á eégún ti ń lé ọ yìí tó ọmọ gọ́fà. Èé kíjàmbá déédéé ni. Gbìyànjú wọn kíjàmbá léra wọn bí ọ̀sẹ̀ kan káwá bí eégún náà dákó padà wá. Àwọn ti gbàdúrà tí wọ́n ṣe dégún òní fún wa mọ́, ìyí tí wọ́n ń pè ń jẹ́làbí lánàá nìyí. Wọ́n sì ní bèrè ẹran, wọ́n ní bèrè ewúrẹ́, wọ́n sì ní bèrè adìẹ. Àwọn jẹ́làbí tòní kódà wọn gba ewúrẹ́ àgùntàn mọ́, ẹṣin ni wọ́n gbà ní. Tá a lè rí ẹṣin pink, àbẹ́lífáǹtì blue. Kí n sọ bèrè lẹ̀ nígbà tá a wà nílé kéwú. Àwọn àfa àtàtà ìjọ wa ṣàdúrà. Ẹni tá ṣàdúrà fún yìí, ògbólógbò amúgbó ni ọmọ ìta ni tó kọ̀ǹfà fún káàdì nínú àwọn amúgbó. Arákùnrin yìí wá wá, wọ́n wá ní òun fẹ́ ọmọ kan.
Òun dẹ̀ ti dààmú àwọn ọmọ yìí ò ní fẹ́ o. Ẹ sì mọ ọmọ kéwù kò ní kankan, kò mọ kankan, kò lóògùn fẹ́, kò ní kankan. Àmọ́ tẹ́lẹ̀ yìí wá ebi ní wọn là tẹ́lẹ̀ yìí 1,000 bá di àkókò adìẹ kan. Àṣé 1,000 tó béèrè owó tí wọ́n fi ra ta lò. Wọ́n sì ní kó bá kùkọ̀ kan wá. Ọmọ náà ti yẹ́nà gbígbà. Ọmọ ta yìí bá gbé àkùkọ fún wọn, ó fún 1,000. Wọ́n á ní àwọn ìpàdé yẹn títí ọ̀la. Wọ́n á jí lọ lé àwọn ọmọ yẹn. Tó bá rí ọ báyìí, tó bá ti rẹ́ẹ̀rì sí ẹ, kò tí ẹ bí dákọ́ mọ́ rẹ́ẹ̀rì sí ọ. Torí pé àkùkọ làṣùbà máa ń kọ.
Allah.
Àwọn àbá wọn ṣe àkùkọ, wọn ti àkùkọ wọn ṣe kẹ̀kẹ́ fún ọ̀gá mi. Arákùnrin yìí bá lọ lé àwọn ọmọ yìí. Ó débẹ̀ dé ijọ́ títí ń lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Kò burú, kò dá kọ̀ọ̀kan ní dá lóhùn ni. Lẹ́yìn tó wá sọ̀ tó ti àkùkọ tó wá lọ, ó da omi ata sí lára náà.
Allah.
Ó tún pariwo nìyí lórí. Inú bá dára kùnrin ní yéé. Èmi ò rí bí bẹ́ẹ̀ mo ti kẹ́kọ̀ọ́ kan o, èmi kẹ́kọ̀ọ́ kan o. Bí ẹ̀ka bá ní báwo ṣàdúrà, torí pé eléré ibú pọ̀ náà àwọn ẹlòmíì o. Yóò fẹ́ sọ ọ́ dọ́lọ́run, ó ní kó ṣàdúrà, mo sì ṣe, kó wá bá mi ládùúgbò àyẹ̀ ògbà, sẹ́mi lọ́lọ́run. Èmi náà ò ní wulẹ̀ dààmú, èmi owó tí ì dá padà níbi owó wa. Owó tí ò ní níbí la tí ì dá padà pétọ̀. Àfà, àdúrà tẹ ṣe ògbà ṣe kówó lọ́wọ́ padà. Tó bá gbà kó dáwó padà. Àmọ́ ó ti gba tó lè dá padà, ọwọ́ dáwó tán, ọwọ́ bọ̀ pé bá gbówó mi, ọwọ́ sá. A bá wà nínú akọ̀mọ̀tà yìí bá dé, àwọn mẹ́ta wọ́n jà kó kọ́ bá. Tó bá rí àbá ìfọwọ́ bá bọ̀ ọ́. Abúlé àwọn ìfọ́sọ̀. Kí ló dé? Kí ni òde? Èyí gbà àkùkọ lọ́wọ́ ni. Ọmọ wa da mi ata sí mi lára. Wọ́n wà lẹ́yìn, ó gbà àkùkọ rẹ̀ padà o.
Allah.
Wọ́n sáré lẹ́yìn ìgbà tí à ń yá wọn lówó ni.
فكن مع الله يكن الله معك.
Látara bẹ́ẹ̀ dákọ̀já ló kọ́ lọ́wọ́.
Allah.
Ẹ bá jẹ́ àfi ọlọ́run balẹ̀. Gbogbo àwọn.